Ẹ máa gbàdúrà fún Sunday Igboho, torí Yorùbá ò lè never ronú. Ohun tí Yorùbá ò dẹ̀ fi ní never ronú ni wípé ìjẹkújẹ ò ń jẹ́ kí Yorùbá ó gbọ́n. Tí Yorùbá bá ti róúnjẹ jẹ.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa wípé a kú déédé àsìkò yìí, àsìkò gbogbo ọjọ́ ti rí ẹni ọdún bí bóò ló ti rí lọ́dọ̀ tí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Tó lóòrọ̀ yìí, ọ̀rọ̀ tó lọ lè tó tẹ̀ ń wò yìí lórí ìkànnì BGI TV. Tó bá jẹ́ wà lórí YouTube, ẹ wo bí tán kọ subscribe sí, kẹ́ follow wa. A sì wà lórí Facebook náà, à ń jẹ́ Gbàgede Ìmọ̀ TV lórí Facebook, ẹ follow wa níbẹ̀ náà. Ní fast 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 ní wọ́n fi ṣe àárọ̀ yìí ṣe tó rọ́rọ̀ pọ̀ ńlẹ̀. Now, ẹ bá wa bí àwọn ọmọ Yorùbá léèrè, kí la fẹ́? Kí làwa Yorùbá fẹ́? Ẹ bá wa tó jẹ́ kí n sọ pé àwa Yorùbá, torí mo ti rí i pé gbogbo àwa Yorùbá orí wa pé, ṣùgbọ́n àwọn kan wà nínú Yorùbá tí wọ́n ń ṣe ẹrú lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ lábẹ́ Gani Adams tó pèrè láàrin ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá. Ṣó o sọ pé a ní kí gbogbo wa jọ papọ̀, kájọ ṣọ̀rẹ́, kájọ bá Fúlàní tó jẹ́ nímìwàjà bọ̀? Mo rí àṣírí kan wípé àwọn tó ń pe Gani Adams ní ọmọ Tápà wà láì wọn parọ́ mọ́. Èyí tí ò wá yé àwọn ọmọ Yorùbá tí wọ́n support máa yìí ni pé idà ń ba àkọ́jẹ́, kò mọ̀ pé ilé ara òun lòun ń bàjẹ́. Ìfẹ́ tẹ́ ẹ ní sí Gani, 1,000 tó ń fún yín lówó oúnjẹ tó ń fún yín yẹn, ó ti wà ní brain yín débi pé èèyàn dìde, ó ń gbèjà lẹ̀ Yorùbá láì gbà kọ́bọ̀, láì ta sí yín, láì bá yín jà, láì bu yín, láì tiẹ̀ rí ti yín rò. Wọ́n ń jẹ́ àwọn ọmọ gbé, ó ń ka lára. Ní last one tí Ìgbòho ṣe, ó ṣe nítorí pé ó fẹ́ kí Yorùbá bọ́ lọ́wọ́ Fúlàní. Eléyìí tó dẹ̀ tó dé yìí nísìn, insecurity ló dé bá, insecurity yẹn ló face. Ẹ bẹ̀rẹ̀ sí ní di àwọn èèyàn síta, ẹ̀ ń ṣépè fún lọ́tún, ẹ̀ ń ṣépè fún lọ́sì láìṣẹ̀yìn. Mo ti dákẹ́ lórí ọ̀rọ̀ yìí, mi ìsọ̀rọ̀ mọ́ lórí ẹ̀ o bọ̀. Mo wá rí i pé nǹkan burúkú yẹn wá ń pele sí i, ó wá ń pele sí i, ó wá ń pele sí i. Àtọmọdé o, àtàgbà o, gbogbo wọn ni kò sẹ́ni tó ní làákàyè náà tó láwọn tó OPC tó wà lọ́dọ̀ Gani Adams, tó láwọn kan wà torí wọn pé ìwọ kọ́ ló tó OPC yìí lẹ̀, ìwọ kọ́ ló ní. Wọ́n fi ẹ́ jẹ youth leader, ló ń gbọ́ OPC lọ́wọ́ ẹ̀ tó ní. Wọ́n wá ń pàtó orí burúkú ẹ, ó ti jà fúnlẹ̀ Yorùbá sẹ́yìn mọ́gbà tó ń jagun ogun. Kí ló jà? Kó sogun tó ń jà ṣógun kan tíyàwó níyàwó pé ogun kan gbọmọ lọ́mọ, ogun ọmọ ọ̀tá tó ń ṣe kiri. Ẹ mọ iye, ẹ mọ gbà tí newspaper ti post ẹ, tí Ọbásanjọ́ ti tó ti sọ pé kán lọ arrest ẹ̀ gbà yẹn. Gbogbo pàṣẹ Ọbásanjọ́ ní kó arrest ẹ̀, ṣé ẹ mọ tú tó pàǹgbà náà? Ṣé ẹ mọ iye aburú tó ṣe? Ẹ mọ ìlú Yorùbá tó bàjẹ́ ńgbà yẹn? Fipá bóbìnrin olóbìnrin sùn, fipá ṣe kíní kan, Yorùbá ẹ máa parọ́, ẹ hàn jalè kí àwọn ti fọyàn lórí oríṣiríṣi náà dánwò lẹ́kọ̀ọ́. This so called OPC, nígbà tó dé ọwọ́ Gani Adams, nígbà tó gba template yẹn lọ́wọ́ bàbá Frederick Fáṣẹ̀hùn, ìyẹn dẹ̀ filẹ̀ fún ìyẹn ń wò títí tí yẹn fi kú, ìyẹn ò dá sí. Ó gba gbogbo template yẹn lọ́wọ́ bàbá yẹn. The man was looking at you. Ó wá lọ gbé owó fún bàbá Adéyẹmí, wọ́n fi ẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò tán, wọ́n máa lélẹ̀ Yorùbá, wọ́n tún jẹ́ Tápà ní ẹ́. Ó wá support Fúlàní. Ẹ máa sọ gbogbo ìgbà tí Sunday bá ti láṣeyọrí báyìí, àwọn ọmọ Tápà, àwọn ọmọ lẹ́yìn ẹ̀ máa jáde ni, wọ́n máa ṣépè, wọ́n máa ṣépè, wọ́n máa ṣépè fún Sunday. So inú Gani Adams dùn wọ́n ṣe ń jí wa gbé ilẹ̀ Yorùbá. Ó lè ṣe, ó dẹ̀ jẹ́ káwọn tó fẹ́ ṣe ṣe. Ẹ sọ fún Gani kó panumọ́, kó sọ fún àwọn ọmọ ẹ̀kọ́, get out, they should not distract us in Yorùbá land. Ìgbòho lọ ní ìjọ Saturday bíjọ Friday ni àwọn tí wọ́n gbé ní Ìgbòho àti bẹ̀ẹ̀bẹ̀ pa àbí kí wọ́n pẹ̀lú yẹn tó súnmọ́ Ìgbòho, ọmọ àtìyá, 150 million làwọn Fúlàní ẹ̀ láwọn fẹ́ gbà. Wọ́n sọ kọ́bọ̀ o tí joint security láti ọ̀dọ̀ federal nígbà state ò wúlò, tí state government wọn sọ kankan lọ́yọ̀ state tí ó function. Federal government láti gbá àwọn èèyàn dìde pẹ̀lú Sunday Igboho ìlú ẹkùn, wọ́n combine together, wọ́n dẹ̀ fumigate inú igbó kiri tiwọn. Wọ́n lọ gba àwọn ọmọ yẹn wálé. Àwọn ọmọ Gani bẹ́ síta, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè.
Mi lẹ́nu tó tí mò ń béèrè lọ́wọ́ ara mi ni pé, what has this man done wrong? Ṣé kí Ìgbòho lọ máa lọ ní gbogbo lọ máa ṣe gbogbo nǹkan yẹn? Ṣé ó ń bí yín nínú ni? Kí ni ìbínú bẹ̀? Why are you people doing this? Nǹkan tí ó ti yé mi dì sí nìyẹn. Bá mi bí Gani léèrè, ẹṣẹ wo ni Ìgbòho ṣẹ̀ nípa pé ó lọ nú igbó, káàkiri nú igbó, lọ ń dàgbò kiri, ó ń gbá àwọn èèyàn wálé? Ẹ ló ń ṣòfíìmù, ẹni ṣòfíìmù ni wọ́n yìn bọ̀, wọ́n yà ọmọ ẹ̀ ń bọ̀, gbogbo afojúrí kí àì ti gbé information, wọ́n ti pa gbogbo àwọn ẹlẹ́yìn ẹ̀tàn, wọn ò pa anybody. Ẹni pé yẹn ò ta. Look, àwọn ọmọ Yorùbá pọ̀ nù gbó bíbà tí wọ́n ti jí gbé. Ẹ bọ́ sínú igbó ẹ inú ẹ lọ gba àwọn èèyàn wá, ẹ lọ gba àwọn wá. Ẹ nídìí kẹ́ ẹ kó wọ́n ti Yorùbá. Yorùbá will give you the accolade. Accolade lẹ́yìn fẹ́. Ifá máa gbé gold medal sí lọ́rùn báyìí ni, àti medal wà lé, bóyá kí n kó wá kẹ́rin. A ní medal tá a ṣe tó wà lé, tá a mẹ́rin ṣe program bọ́, àwa máa kó fún yín, àkó sí yín lọ́rùn, kẹ́ máa rú kiri, kẹ́ gbé lọ Central Bank, ẹ lọ fi gbowó tó bá jẹ́ yẹn lẹ fẹ́ sí. Téèyàn kan bá jẹ́ content creator tó create content, tó ń ṣe content yẹn, táráyé dẹ̀ ń wò, ẹ̀yin náà ẹ lọ create ti yín náà. Ẹ jókòó síbẹ̀, ẹ̀rú pákó kiri, ẹ̀ ń wá gbádà òjì kan kiri, lẹ̀kẹ̀ white ẹ̀ kó sọ́rùn, ẹ wà comfort zone. Ẹ sọ pé dandan àfi kíjọba fún yín láyè. Ìgbòho dẹ̀ retí kíjọba kankan fóun láyè. Bó ṣe ń ká lára sí, ẹ wọ àwọn ọmọ tó ń gbé ní Yàwọ́ta, ká níjọba Ọ̀yọ́ State gbà láyè wọn láwọn ti ká ọmọ ẹ̀ dé, because èèyàn lọ sógun, ó pẹ̀dìyẹ mẹ́fà, ó lóun pẹ̀ èèyàn mẹ́fà, ó tún wá délé pàpàpàpà, ó tẹ̀dìyẹ mẹ́fà pa. Bí togun ṣojú, bí togun òṣojú wa, ṣé tilé òṣojú wa? Ṣé tilé òṣojú wa? Èèyàn lóun lè gba àwọn ọmọ yìí lẹ̀ kán fóun, kán gbà òun láyè kóun lọ. Ó dẹ̀ lọ create àyè lọ́wọ́ rẹ̀, ń wọnú gbó kiri, ó ń kó àwọn gbá wá, kó àwọn àbò wá. Ẹ̀yìn náà lẹ sọ pé content creator ní kò kẹ́ anybody wá, irọ́ ló ń pa ẹ̀jẹ̀ kìíní kan. Kò dẹ̀ dá yín lóhùn, kò sọ̀rọ̀, kò jẹ́ kí nǹkan tẹ́ ẹ ṣe yẹn distract òun. He still continue doing it. Ẹ̀yin wá dé, ẹ wá ń ká àwọn ọmọ yín. In fact, tó bí mi nínú mo fi wá sọ̀rọ̀ lẹ́yìn ojú pé wọ́n wá ń pọ̀ sí i, wọ́n wá ń pọ̀ sí i, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn èèyàn jáde, ẹ lọ́ máa ṣépè fún, ẹ lọ́ máa bú. Èpè lásán kì í jágbọ̀n rí o. Ẹni tí ó bá wù èpè, èpè kì í jà. Ẹni tí ó bá wù akéèpè já àwọn èpò kì í jà. Ẹni bá ń ṣe dáadáa tẹ́ ẹ ṣépè fún, Ọlọ́run máa yí èpè yẹn padà sí sádùá fún ni. Ẹni bá dẹ̀ ń ṣe tó wùwà bí tó wùwà èpè, táráyé bá ṣàdúà fún, èpè má èpè ló máa já sí fún lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo èpè tẹ́ ẹ̀ ṣẹ́ fún Ìgbòho, èpè tí wọ́n ìpá tá à ń pòṣè, ara ló fi ń san sí ni o. Ní tí mo wá sọ pé ọmọ Yorùbá ti pé ni pé màá ti rí tó fídíò bíi mẹ́jọ tí different sectors tán tiẹ̀ kì í ṣe ọmọ lẹ́yìn Ìgbòho, tán tiẹ̀ kì í ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́lẹ̀, táwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní jáde pé Gani fi fọkùnrin lọ́rùn lẹ̀. Mélòó ló fi ju Ìgbòho lọ́gán tó jà gbọ́ràn? Ṣé torí wọ́n ti fi ẹ̀jẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ àwọn tó lọ́wọ́ past history? Ẹnìkan bí mílẹ̀rẹ̀ lẹ́nu pé látàyè Abíọ́lá ni wọ́n ti bastardize Ààrẹ Ọ̀nà Kakanfò, but I will tell you that Abíọ́lá náà fight fúnlẹ̀ Yorùbá. Ikú wo l'Abíọ́lá kú? Ikú ìfẹ́ Yorùbá ló kú pé no, bẹ́ẹ̀ ṣe ń cheat wà lẹ̀ Yorùbá, mo win election and àsìkò Yorùbá lélẹ̀, we must collect it ló kúlé lórí. Ẹ mọ iye ogun tó jà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ta ló fẹ́ gbapò lọ? Ara pé àìfẹ́ gbépò lẹ̀ táwọn Fúlàní ṣe náà ni náà fún gbéjọba fún Abíọ́lá, torí wọ́n máa Abíọ́lá dáadáa. Òun tún sọ lórí ju Tinubu lọ. Ọ̀dọ̀ Tinubu ni, ọ̀dọ̀ Abíọ́lá ni Tinubu ti kọ́ gbogbo ògboyà tó ń lò yìí. Abíọ́lá ya wèrè jù wọ́n lọ, ó wú kẹ̀. Tinubu, gbogbo confidence Tinubu lò, ọ̀dọ̀ Abíọ́lá ló ti kọ́. Gbogbo nǹkan tó dẹ̀ jọ plan kalẹ̀ ní Hope 93 yẹn, ó ní Tinubu ló wá effect sí. Ẹ̀rù tó ń bà wọn Fúlàní gbà yẹn tó fi gbéjọba fábíọ́lá, Tinubu gọ̀wọ́ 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 gbàjọba lọ́wọ́ wọn, wọ́n gbéjọba fún un, ló execute tẹ̀rí yẹn, ló ṣe pé ní Renewed Hope. N tó ṣe lè má ti yé wá sí bọ́n táwa mọ̀ ni pé is the only man tó ń tẹ̀sí wọn lójú. Ẹjọ́ tẹ̀sí wọn lójú dáadáa, kódà kẹ́ má fún second term, ọdún 4 tó bá fi tẹ̀sí wọn lójú dáadáa, kó dẹ̀ ṣe nǹkan tí wọn ò fi nílé reverse ẹ̀ padà kan bá débẹ̀.
Fúlàní iná kan ṣo ló da gbogbo Nàìjíríà láàmú. Fúlàní náà ni. Wọ́n tún ti dẹ́gbẹ́ mi lẹ́sìn, wọ́n tún ti dá mi lẹ̀, wọ́n ní ṣe kí mọ́mù àbí kí náà pè. Wọ́n tún ti dẹ́gbẹ́ mi lẹ́sìn. Sẹ́yìn Malam ó ní wọ́n tún pe ẹgbẹ́ yẹn sìn tọ́túnṣẹ̀ dálẹ̀ ní north. Máa yẹn wá jáde, ọmọ Fúlàní lọ, ọmọ northerner lòun náà. Ó wá ní nílùú tàwọn báyìí, àwọn ò ṣe ń rírí mọ́ báyìí. Ní táwọn ń ṣe ò ní pé káwọn máa dẹ́gbẹ́ agbénipa, apá adàlúrú, apààyàn làwọn dẹ̀ dálẹ̀. Wọ́n tún ṣẹ̀ dá mi lẹ́sìn pé ṣé Kebbi State àgbọ̀nà ti dálẹ̀. Ó ní sẹ́yìn Malam nìyẹn náà tún jẹ́. Àwọn yẹn ń ṣe gbogbo orú nǹkan yẹn. Adẹ̀rẹ̀ nìkan, ẹnìkan péré ní ọmọ Yorùbá tó kó reliable ẹgbẹ́jọ tó jẹ́ security. Ṣé Gani Adams gbọ́n tó federal government ni? Although anyways, ọ̀tá federal government ní Gani Adams náà. Anyways, láti kí Tinubu tó di president náà ti jọjọ́ ta. Òṣèlú pure ni wọ́n fi ló ń fi OPC ṣe, ló ń fi Ààrẹ Ọ̀nà Kakanfò tiẹ̀ ṣe. Ó lè jà fún wa, ẹni dẹ̀ ń jà fún wa ò tákù ẹ̀. Are you really a Yorùbá man? Ask this man, ask him, let him answer us. Ẹ bá wa bí léèrè, ẹ bá wa bí Gani léèrè, ṣọmọ Yorùbá ni? Ṣé òótọ́ ni wọ́n sọ pé kì í ṣọmọ Yorùbá, ọmọ Tápà ni? Tó bá jẹ́ ọmọ Tápà, kọ́rọ̀ lóye kò ní ààrẹ, kò wọ́ọ̀tì ààrẹ, kò wọ́ọ̀tì ààrẹ. Ọmọ Yorùbá tí blood, ẹ̀jẹ̀ Yorùbá wà lára ẹ̀ ló yẹ kó jẹ́ Yorùbá wa, ló yẹ kó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Kì í ṣọmọ Tápà lè pè, torí pé bó ṣe ṣe yìí níṣẹ́ ló ń ṣe bí ìgbà tí Ṣàngó Olúfìjọ, Ṣàngó Olúkòso, Ṣàngó Olúfìràn gbà yẹn tó jẹ Aláàfin. Ṣé mọ̀ pé jẹ́ méjì ní tiẹ̀ náà? Ìyá ẹ̀ ọmọ Tápà ni, bàbá ẹ̀ lọ́mọ Ọ̀yọ́. Ìyá Ṣàngó ọmọ Tápà ni. Ibẹ̀ gan ló ti kọ́, ló ti gba agbára kó máa yọná lẹ́nu. Àwọn ọmọ Arigidi wọ́n lélẹ́ yóò tiẹ̀ tọ́ máa rárá lóńdó. Wọ́n ní kì í ṣe ọmọ Arigidi, pé wọ́n ló ń pa kókó. Wọ́n wá, wọ́n gbé wá, wọ́n gbé wá bẹ́ẹ̀ ni. Wọ́n láwọn bàbá ẹ̀ wá dáko ni. Ọmọ Tápà ni wọ́n. If it is true you are Tápà lè pé ó ti fi hàn wá wípé o hate Yorùbá, o ready láti jà fún Yorùbá. Àwọn máa lé Yorùbá tó wá wà lọ́ndà ẹ, tí wọ́n ń jẹ tó ń mu lábẹ́ ẹ tó sọ dẹrú, àwọn náà wá tún jáde fún ọmọ ìyá wọn tó jọ jẹ́ Yorùbá. Wọ́n wá jáde, wọ́n wá sọ kábàkàbà sí Sunday Igboho. What has that man done wrong is my question. Gani should tell us just one allegation tó bá fi kàn, just one, just one ẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣẹ̀. Ẹ ké tẹ́lẹ̀ o, gbogbo pàtí Ìgbòho ń tẹ̀lé Tinubu tó ń ṣe yẹsàyẹsà lọ́dà Tinubu o ní ìtòdé yìí, ẹ ké o. Ṣùgbọ́n as soon as ẹ rí pé ọ̀gbẹ́ni má ti bẹ̀rẹ̀ sí ní ṣe security, ẹ bẹ̀rẹ̀ gbé ní, ẹ bẹ̀rẹ̀ gbé. 2021, ẹ ń bá ṣọ̀rẹ́, ẹ fi ẹ̀jẹ̀ sínú, ẹ̀ tutọ́ funfun jáde. Àṣòǹkà yín lára gbogbo ọmọ Yorùbá ṣe àdọ́ ẹ̀. Àṣòǹkà yín lára ń gbà yẹn. You people don't tell us until tẹ́ set up fún tẹ́ káwọn DSS lọ lé ẹ̀. Ẹ mọ̀ ń pa A to Z. Ìwà tẹ́wù yìí ti fi hàn wá pé mọ̀ ń pa bí wọ́n ṣe gbé Ìgbòho lákọ̀ọ́kọ́. Ó ti fi hàn wá pé mọ̀ ń pa ẹ̀, and that is why táwọn serious ọba ò ṣe serious pẹ̀lú yín. Wọn ò rí yín bí èèyàn. Wọn sí ọmọdé ò tí ń pariwo kàkẹ́ fún ìjẹta, kí ìjẹta fún wa ní freedom ayé, kí ìjẹta kékeré ayé jẹ kí they see you as unserious fellow. I am too sure Aláàfin tó wà bẹ́ẹ̀ ìwà ti mọ̀ pé wọ́n ti ṣe mistake fi ẹ́ joyè. You don't want to be our Ààrẹ Ọ̀nà Kakanfò. O ready láti ràn wá lọ́wọ́, o ready láti bá wa ṣe nǹkan kan, o dẹ̀ tún wà ń de àwọn èèyàn síta kọ́ máa sọ̀rọ̀ sí Ìgbòho kiri. Kí ló dé ẹ̀dẹ̀ fọmọlọ́mọ lọ́rùn lẹ̀? Ẹ̀yin náà lọ ṣe skit tí ẹ sọ pé content creator ni Ìgbòho ló lọ plant woman tó gbé wáyé, òun ló plant ẹ̀ sínú gbogbo tó ń bẹ̀ o fún 16 weeks tó ti wà bẹ́ẹ̀, dó síbẹ̀ o, ìwà àtọmọ ẹ̀ dó síbẹ̀. Ó yẹ yìí Fúlàní má bá fìyà jẹ Ìgbòho ló ṣẹ̀ wá lọ gbà padà. Ẹ̀jẹ̀ ti bọ́ sápá, ó ti ta sọ́pọlọ yìí. Ẹ ti insane. Tó bá wá insane, ẹ̀yin ló yẹ kó máa pè bẹ́ẹ̀. Ẹ ní tìjú ní tẹ́ bá ní tìjú. Ṣe bí gbogbo yín kóra yín kiri, ṣe bẹ́ẹ̀ display oògùn kiri ojú social media? Ẹ lo oògùn yín sì kẹ́ kọjá sínú igbó kẹ́ lọ bá. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ yìí o, márùn nínú wọn ló wà nígbèkùn Fúlàní o, tó ti mọ̀ bọ́ ìfẹ́ ṣayé wọn sí. Àwọn ọmọ Gani dẹ̀ ni, àwọn OPC tàwọn Gani Adams ni wọ́n wà nígbèkùn Fúlàní ní Kwara State, táwọn yẹn ti gbé wọn pa, tó ti jí wọn gbé síbẹ̀.
Wọ́n lọ sọ ransom fún Fúlàní ní Fúlàní tún jáwọn tó ń lọ sọ ransom gbé wọ́n tún jí wọn gbé. Ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ gbà wálẹ̀ lẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ ń takù Yorùbá tó lọ gbà wálẹ̀, ẹ̀yin tẹ́ ń takù Yorùbá tó wọnú igbó, ẹ̀yin yẹn gan ni Fúlàní jí yín lọ́mọ gbé lẹ lọ sọ ransom. Are you people not ashamed? Aren't you ashamed of your life? Aren't you ashamed of yourself? Ẹ wá bọ́ síta, ẹ wá sọ kábàkábà tó bá yín lẹ́nu. Wọ́n ti wá pọ̀, wọ́n ti pọ̀ rẹpẹtẹ sí. Onígbòmọ̀kò páàkì nìkan ni mo rí tẹ́lẹ̀ àti bàbá àfin tí òróró bóra mọ́ yẹn, bàbá tó ti bóra táyé ẹ̀ ti bàjẹ́, tó jẹ́ pé ọmọ ọmọ ní Gani Adams máa jẹ́ fún, torí nǹkan fẹ́ jẹ tí ò jẹ́ kán gbọ́n àjẹbánu ayé, àjẹbánu tí wọ́n jẹ. Wọ́n ẹ̀ẹ́dẹ̀ lọ wò wọ́n, àwọn computer building, àwọn school tó ti bàjẹ́, ibẹ̀ lọ fi ń ṣe lé. Inú gbólẹ̀gbẹ́ ń gbé tẹ́lẹ̀, wọ́n gbé lérí, wọ́n gbé. Ẹ lọ́wọ́ bí táwọn OPC wà. Gani ti sọ gbogbo wọn dẹrú, ó ti sọ wọn dẹrú lábẹ́ ara ẹ̀. That's why tẹ́ fi ní faction, different factions ló wà nísìn. Àwọn tó rí wọn pé máa play nǹkan táwọn yẹn ń sọ kẹ́ ẹ gbọ́. Fúlàní ṣé kó ní kálukú wa pawọ́rọ̀ ká máa wò ni? We now have just one person, the same person náà ni. Wọ́n ní gòkò kì í fọ́ ni lépo lẹ́ẹ̀mejì. Ìgbòho jáde, ìgò tí ń fọ́ lépo lẹ́ẹ̀mẹ́wàá, ìgò tí ń gbọ́ ó ti ń fọ́ Ìgbòho lẹ́ẹ̀mẹ́. Ìgò tó fọ́ lépo lákọ̀ọ́kọ́, ìgò yẹn náà ló tún mú sìn. Èyí tí wọ́n torí ẹ̀, tí DSS torí ẹ̀ lọ ká mọ́lé, the same thing ló tún padà sí. Ọ̀rọ̀ Fúlàní náà fi lọ ká mọ́lé, the same ọ̀rọ̀ Fúlàní náà ló tún padà sí. You were there 2021, 22, 23, 24, 25, 26, 6 good years, good 6 good years láàfin anybody gbèjà wa nílẹ̀ Yorùbá. Ìgbòho wá dé, ó wá bẹ̀rẹ̀ 2026, ẹ̀ wá bọ́ síta, ẹ̀ ń ké. Kí ló ń pa yín gbé? Owú jíjẹ, ìlara, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ọ̀tẹ̀, quality yẹn ẹ̀yin OPC lẹ́ni. Kí ló dé? Ẹ fọmọlọ́mọlẹ̀ náà. Ẹ ti sọ pé content creator ni. Kí ló dé tẹ̀jẹ̀ kó máa create content ẹ̀ lọ? Àwa tá à ń gbádùn content yẹn ń gbádùn ẹ̀. We so much love those content. In fact, tó bá load ẹ̀ sórí YouTube, 1 million views ló ní. Ẹ ṣe content ti yín náà kárí. Ẹ̀yin náà lọ́nu gbó, ẹ má gbàgbé tó ń gbà, ẹ̀yin náà gbàgbọ́ míì. Ẹ lọ́ máa káwọn èèyàn jáde ká máa rí ẹ̀yin tó bẹ̀ wọ́n bí yín kú. Who born monkey? Olóṣèlú lọ̀gá yín, gbogbo àmọ̀ sẹ́ni ń wọ aṣọ white kiri, tó kó lẹ̀kẹ̀ sọ́rùn, tó ń gbé kiri ló fẹ́ inú gbé èwo bó ṣe wà yẹn. I am too sure. Ẹni kó máa bọ̀ Kánò, kó drive látẹ̀kọ́ máa lọ Kánò, he can never try it. Ìgbòho dẹ̀ lè rìn, Ìgbòho lè gbé mọ́tò ẹ̀ láti Ìbàdàn tó wà yẹn, ó lè drive dé Kánò, lè drive dé Kaduna. Fúlàní kan bá bí ire kan ṣe háì mọ́. Àwọn náà tiẹ̀ jẹ́ tó bá ti gbọ́ pé kò wọ́n tiẹ̀ jẹ́ try. Ẹni tó ń ké kiri orí internet, ẹni tó ń ké kiri. The fear of Ìgbòho is the beginning of wisdom fún wọn. Wọ́n ṣe fear Gani, wọ́n ṣe sunkún Gani kiri because it's useless. It's very very useless. It's a useless Ààrẹ Ọ̀nà Kakanfò. He has useless himself. Ẹ̀wà bọ̀ ẹ̀rọ báyìí nìkan lẹ mọ̀rọ̀ sọ ni àbọ̀ sórí internet, ẹ̀ sọ jágajàga. Tèmi ìkéré, àwọn tó tún mọ̀rọ̀ sọ jù mí lọ, máa play gbogbo ọ̀rọ̀ tán sọ sí ní Nàìjíríà sí. Wọ́n tún dàbí ilẹ̀ onímìlẹ̀ máa ọmọ Haúsá yẹn jáde. Ẹgbọ́n ọ̀rọ̀ tó ọmọ Haúsá yẹn sọ.
Emerged from Kebbi State. Dem say their name na Sai Malam. So the only contribution wey northern Nigeria get to offer Nigeria na to dey produce terrorists. Not only us, we get BH, we get, I no begin call their names because this platform sometimes no dey like am. But the only thing wey we fit contribute give this country na terrorist groups. So far, all the terrorist group wey dey disturb this country, wey dey disturb the peace of this country, are all from the north. Their origin na from north. And when people talk say na northern Nigeria be the problem of Nigeria, una go dey vex. Where is the lie now? Where is the lie?
Tẹ́ ẹ ti gbọ́, àwọn tó ti dá mi ilẹ̀. Gani dẹ́ fẹ́ ká fọwọ́ lẹ́rán ká máa wò kọ́kàn máa kó wa láwọn ọmọ kákan máa sunkún yéé. Wọ́n ṣẹ̀ gbà àwọn ọmọ kan bọ́ta nísìn ní kí ló ń pè ìlú iná ní Oǹdó. Àwọn chọ́ọ̀chì tí wọ́n kó jọ sí, wọ́n ṣẹ̀ lọ gbà wọ́n jáde. Ẹ wo ọmọ bó ṣe rí. Wọ́n ṣẹ̀ release àwọn ọmọ yẹn Àwọn ẹbí yẹn lẹ̀ ń wò yìí, àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n kó lẹ̀ ń wò yìí. Mo gbọ́ pé bóyá iye kinní kan mílíọ̀nù ṣá ni wọ́n san tán fi release wọn. Ìwọ Gani wà bẹ́ẹ̀, you do nothing. There's nothing you have done so far. Tí ẹ you see, má lọ ọ̀nà tó jìn, bọ́ sínú igbó etílé, kó o gbẹ nìkan ṣo jáde, ká wá rí bóyá gbogbo Yorùbá ò ní máa yẹn. Ìgbòho ń ṣe àárín tó ń ṣe, but unfortunately you were there, you did nothing, you did nothing, nothing at all tó ṣe fúnlẹ̀ Yorùbá látìgbà tó ti gba oyè Kakanfò. Sọ fún wa nǹkan méjì mẹ́ta, ìjà méjì mẹ́ta tó jà fúnlẹ̀ Yorùbá, lẹ́yìn pé nígbà tí Wákìlì ń da tó ń dà wọ́n láàmú ní Gọ̀gàn, àwọn ọmọ ẹ̀ wọ́n lọ bẹ̀, wọ́n rescue, wọ́n gba, wọ́n gún Wákìlì jáde. Ẹyọ kan ṣo ní 2021, ẹyọ kan tí mo lè rí record nìyẹn. Wọ́n wá mọ tún tí Ìgbòho ti pa. You know it, you know it, you know it. Táwọn ọmọ kò bí ẹnu gbà yẹn á mọ̀ kálá mọ̀ ní abá ti tètè sí Ìgbòho nígbẹ́rẹ́ pàkọ́. Be wary of Gani Adams, má jẹ́ kó mọ ibi tó lọ mọ́. Àbá ti sọ bẹ́ẹ̀. We don't know. We thought you are a nice man. We thought you have good intention. Àmọ́ pé ìjà ọ̀la àǹjúwò ṣe wí lẹ́jọ́, ìjà lára òtọ́ bọ̀rọ̀ ló bá kiri. We don't know that. Ìgbòho wa tún wá, a tún wá bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́, bàbá mi, àwọn bàbá mi, a tún máa dọ̀bálẹ̀, not knowing you are a useless man, not knowing you are as useless as well left hand. O set up fún lákọ̀ọ́kọ́, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta. Ọ̀dọ̀ ẹ ló pọ̀ níjọ́ tí wọ́n lọ tán lọ dọ̀yà ha ní Gúrú Màrájì. Ẹ́ wọ́n ló mú pàṣẹ ẹ̀ lẹ̀ á tètè fura. Ẹ mọ ogun tó tí Ìgbòho ti pa. You know it yourself that nígbà tí Ìgbòho ń dààmú kiri 2021, there was sanity in Yorùbá land. Wọ́n bí Fúlàní kan pé kó wá jíyàn gbé Yorùbá land nígbà tí Ìgbòho wà ńbẹ̀. Even during Fúlàní regime, there was sanity. We all, gbogbo alámọ̀ kí ló wá fi distant follower ẹ̀ níta ṣe tẹ̀lé ni ẹgbẹ́ eléyìí ṣe tẹ̀lé eléyìí àmì àfi máa fi program mi máa gbé gbogbo iṣẹ́ tó bá ń ṣe ga. That was why I followed him. That's why tí mi fi padà lẹ́yìn ẹ̀dẹ̀ ni, because the man is sincere, his heart is too pure. Kò ṣe torí owó, kò ready gbowó, kò gbá anything lọ́wọ́ ẹnikẹ́ni. Ṣé gbogbo tó ń lọ yẹn, ṣé ẹ̀mọye tó ná ni? Ẹ̀mọye tó fi ń fún ẹ̀ lépo, tó fi ń fún ẹ̀ mọ́tò wọn, èló ló gbà lọ́wọ́ anybody? And he said it. Ó lẹ́nikẹ́ni tí ń bá gba ₦1 lọ́wọ́ ẹ̀ kó wá sọ. He collected no dime. Kò sọ́ba, kò sí jòyè kankan tó fún kọ́bọ̀, kò dẹ̀ gba kankan lọ́wọ́ ẹnikẹ́ni. Ó ń fọwọ́ wa rẹ̀ ṣe, ó ń fi èèyàn náwó nọ́ra. Ẹ̀yin ò ná kankan, ọ̀rọ̀ ẹnu lásán lẹ̀ ná. Mo wá rí tẹ́nìkan sọ lórí social media pé nǹkan wọ́n rò pé bóyá hyping lórí social media náà fi ń jàre Ọ̀nà Kakanfò. Wọ́n sọ pé kán gba Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́ Ìgbòho. Wọ́n mọ̀ pé mo wá mo wo ọ̀rọ̀ yẹn láàárọ̀, mo rẹ́rìn. Wọ́n mọ̀ pé iṣẹ́ lèèyàn ṣe débẹ̀, iṣẹ́ ni Gani Adams ṣe débẹ̀. Kì í ṣe gbogbo hyping tán hype sọ hype Ìgbòho ní àbí Ìgbòho ń ṣiṣẹ́ táyé rí kó ń ṣiṣẹ́. Gbogbo wa la ríṣẹ́ tí Ìgbòho ṣe. Everybody, tọmọdé tàgbà ló ríṣẹ́ tí Ìgbòho ṣe. That's why that name is now a household name. That's why tí ọ̀rọ̀ yẹn tọ́rọ̀ torúkọ ẹ̀ fi jẹ́ household name. Ẹ̀ máa ọmọ lẹ́yìn ẹ̀ tó fara gbọgbẹ́, tọ́lọ́run ò jẹ́ kí nǹkan kan ṣe wọ́n nítorí Ọlọ́run tó wà lẹ́yìn wọn. Ẹ mọyé wọn. Ọmọ gbogbo àwọn tó ń bọ́ stars pariwo yìí, nínú gbogbo àwọn ọmọ lẹ́yìn tiẹ̀ tó ń bọ́ star kó dágàdàgà tó ń sọ yìí, mélòó nínú wọn lọ́ ti ṣá ní píìnì nítorí Yorùbá? Mélòó? Ẹ wá sọ̀rọ̀ 1990, ẹ sọ̀rọ̀ 2000, ẹ ìgbà tí bàbá yín Gani Adams tó ti ń jà, ẹ lọ wo 1990, ẹ lọ wo ya 2000, iṣẹ́ tó ṣe ló jẹ́ kó fi ṣe ààrẹ. Ńgbò dẹ̀ ti jà ààrẹ tó ń kọ́, kí ni iṣẹ́ ààrẹ? He should define that post. Ogun òtíde tán ti fi di ààrẹ. Nísìnyí tógun ti wá dé, tó ti jà ààrẹ, tógun ti dé, kí ni iṣẹ́? Ó retí kan fóun láṣẹ. Ta ni ò mọ̀ nínú gbogbo àwọn tó di governors lẹ́nìí? Ta ni ò mọ̀ itú tí wọ́n gà nípa?
That's why they don't care about you. That's why they don't give you a damn. That is why they don't even recognize you as human being. That is why nígbà tí wọ́n ń pa ọba, that was why they went for Igboho, even while Igboho was on exile. That was why tó fi jẹ́ Igboho ni wọ́n ń pè, tí gbogbo wa rí lórí screen, tí gbogbo lọ́balọ́ba ń bá wí. And you were there, you sat there. O jókòó lórí ìjókòó. Aren't you ashamed? Is that not a disgrace? Ká gbọ́ pé generalissimo wà lórí ìjókòó, ẹni tí ò tiẹ̀ sínú àwọn ológun rárá ni wọ́n wá ń pèpè kó wá gba àwọn lẹ̀. Ó ti useless ipò yẹn. The worst Ààrẹ Ọ̀nà Kakanfò tí Yorùbá ní, ó ní Gani. Tọ́ba ní wọ́n sọ ṣèṣì tí Gani Ọ̀nà Kakanfò lẹ́ẹ̀gùn ọ̀fọ́ lẹ́ẹ̀gùn ọjọ́, inú wọ́n tẹ̀ tún máa wọ́n máa àìpẹ́. Àwọn tó ń fún lówó, tẹ́jọ́ ń jẹjẹkújẹ, tẹ́jọ́ ń tẹnubẹ́kọ tẹnubọyọ̀, àwọn yẹn ni kẹ́ ẹ máa ẹ fi Ìgbòho lọ́rùn sílẹ̀, ẹ máa ta sí Ìgbòho mọ́. He doesn't have time for you people. Ìgbòho has plan for Yorùbá land. He is concerned about the security of Yorùbá land. Yorùbá land ló kàn Ìgbòho. Gbogbo òṣìṣẹ́ yìí ṣe, he doesn't have time for that. Ẹ wá ní kì í ṣe IP orí social media ni wọ́n fi ń fìyàn jẹ ààrẹ, kì í ṣe IP orí social media, so wọ́n hype ẹ̀ lórí social media ni àbí? Ìgbòho worked, he worked for the IP. Nínú gbogbo àwọn tó ń sọ̀rọ̀, tó ń gbèjà Ìgbòho, 99% wọn náà rí Ìgbòho rí sójú, wọn ò mọ̀ rí. Ìṣe ló dàbí èmi tí mo ń sọ̀rọ̀ Tinubu, mi rí Ìgbòho mi rí Tinubu rí. Ìfẹ́ la fi ń sọ, àti pé n tó ń ṣe yé àwa kan. The same thing goes for Ìgbòho. Ẹlòmíì ò rí Ìgbòho rí nínú lẹ́yìn èmi, Ọmọlúkà, Lady K, Bàbá Èkìtì, àwa tí mo lè sọ, àti Saheed Ire, àwa tá a rí bàbá, tá a rí Ìgbòho rí, òkè pẹ̀lú Kóìkì, àwa tí mo lè sọ pé a rí Ìgbòho rí tá à ń sọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Mr Wisdom, àbúrò ẹ̀ ni. Kẹ́rùbọ̀n tó sọ̀rọ̀ tó kù tó wà lórí Facebook, lórí kíní kan tó ìfẹ́ tó ní sí ló jẹ́ kó máa sọ̀rọ̀. Púpọ̀ nínú wọn ò rí rí. Gbogbo àwọn tí wọ́n gà ní dẹ́ síta ìfọ́n máa sọ̀rọ̀, àwọn tó bọ̀ ni yọ kó fún wọn 2,000. Ẹ ti rí pé ayé wọn ti bàjẹ́, ẹ ti rí pé kò ayé wọn ò ládùn, ẹ rí pé ayé wọn ò láyọ̀, ẹ rí pé kò sí ìgbésí ayé wọn, it doesn't head to anywhere. Lẹ́yìn kan dúró lọ computer building kan wà bẹ́ẹ̀, kan ní kan wá taṣọ òṣì kan, aṣọ àwọn OPC làwọn lẹ́yìn tó wà ń bí gbogbo àmọ́ irinṣẹ́ ẹ̀rọ ọmọ kan jalè, wọ́n á mú lọ bẹ̀ wọ́n láwọn dájọ́ fún àwọn náà ní kóòtù. Kí wọ́n fi yàtọ̀ sí bàbá Kọ́lé Oṣó? Àwọn náà ní kóòtù tiwọn. Ó tán, ìyẹn ṣe ní OPC wọn nìyẹn. Kan ríyàwó níyàwó kan gbà, kan rọ́kọ lọ́kọ kan pàdánù. That is their attitude. Ẹ̀bí wọn pé kí ni iṣẹ́ tẹ̀ fún OPC ṣe? They have nothing good tán lè sọ. Ta ló ń secure? Ń gbọ́dọ̀ tí ń secure wa lẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ló ń dàrú, ẹ̀ bọ́ síbẹ̀ kẹ́ lọ secure wa kárí yín. Ẹ̀dẹ̀lẹ́ni wá jáde, ó wá ṣe security yẹn, ó gbé lórí, ó ń dààmú kiri inú igbó, fumigate inú igbó kiri, ó sọ rẹ̀ di ìjímèrè ìsúnlé àná àfi inú igbó. Ẹni ṣé ti ẹ̀ gbọ́ rí ni èèyàn fi mansion sílẹ̀ sí Ìbàdàn, mansion. Ẹni tó bá délé Ìgbòho rí ní jókà akájẹ́kù kalẹ̀, mansion ló filẹ̀ sínú bẹ̀. Ó wà dẹni wọnú gbọ́ lọ torí ìfẹ́ mi àti àwọn Yorùbá tó kù. Ẹ̀yin wá jókòó nínú àpàtì ilé yín, White House tẹ́ tí Goodluck fún yín lówó tẹ́ jàjà ní fi kọ́ ẹ̀ á máa halẹ̀ mọ́. Are you people you say 90% àwọn tó sọ̀rọ̀ sí Ìgbòho yìí o, gbogbo wọn tó bá tẹsẹ̀ gbọ́ o, tó bá kú kán pàdé party, ayé ò lè recognize wọn. Lẹ́yìn bàbá wọn nìkan tó ń gbégi kiri, bọ́mọdé ṣe birthday, òun ló máa kọ́ débẹ̀. Bẹ́ẹ̀ nìkan ṣe wedding, òun ló máa kọ́ débẹ̀. Wọ́n wá kọ́ sí Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. A máa lọ pẹ̀lú entourage. Aláwọn kan tó ń kó uniform wọ̀, what is their job? We don't know. A kó uniform OPC wọ̀, ẹjọ́ kí ni iṣẹ́ wọn? Àmọ́ àfi tó bá fẹ́ lọ arrest ọkọ tó nà ìyàwó ẹ̀, tó bá fẹ́ lọ arrest kinní kan, tó bá fẹ́ lọ gba ìyàwó níyàwó yẹn náà fi ṣe. Ìkan jáde láìpẹ́ láti Ọ̀wọ̀, ó ní dínkù ẹ̀ ló kọjá bẹ́ẹ̀. Ó ní ta ni alẹ́ pé ní Gani àǹtí Gani yá ni kò ní jẹ́ kọ́kọ́ rọ̀rọ̀ àti bùbá fún dánwò pàápàá. Wọn láwọn Fúlàní halẹ̀ mọ́ wọn lẹ́yìn kùlé ló gbà sá lọ. Irú yẹn lè á ló gbèjà wá lẹ̀ Yorùbá. Ẹ jẹ́ káwọn governors tiẹ̀ mọ̀ mọ̀, wọ́n tiẹ̀ mọ̀ mọ̀ kọ́ announce bóyá Gbogbo àwa state governors àti fún wọn Gani láyé, ó yá, lọ ṣé kárí ẹ ẹ mọ ẹ lè rí Gani bẹ́ẹ̀ àtàwọn boys síbẹ̀ ni ẹ lè róun fún rẹ̀. Ìgbòho fúnra rẹ̀ òun ló ṣe generalissimo, òun ló lead. Kí Gani náà lead kárí pẹ̀lú olẹ̀kẹ̀ àtàgbádá òṣì tó kó sọ́rùn yìí. Response àwọn ọmọ Yorùbá tó wà lórí platform, máa play ẹ̀ fún, máa ní kọ́ play ẹ̀ fún wa kọ̀ọ̀kan. Iye tó tá a bá play tí tásìkò fi lọ, òun náà ni ó pọ̀. Àwọn Yorùbá ti dá lóhùn gan. Ìyẹn fi hàn mí pé Yorùbá, orí wa ti pé. We know what we want. Ni mo ṣe ń béèrè ní àkọ́kọ́ pé kí ni Yorùbá fẹ́, kí la fẹ́? Yorùbá kọ́, kí ni Gani fẹ́ ló yẹ kí n béèrè. Ẹ máa bí Gani Ìgè Ádámù léèrè, ọmọ tápà lè pe ẹ bá wa bí pé kí ló fẹ́ lẹ̀ Yorùbá. Fi wálẹ̀ pẹ̀lú life wa. A ti mọ̀ pé family Fúlàní ní ìgbésí ayé tó ń lò nífẹ̀ẹ́ wọn. Then leave us alone here. Fi wálẹ̀ pẹ̀lú life wa, jẹ́ ká lo life wa, jẹ́ ká gbé àgbèsí ayé wa débi kan, tú wa sílẹ̀, jẹ́ ká máa bá tiwa lọ. Gbàgbé a ti fún ẹ láàrin Ọ̀nà Kakanfò, máa jẹ́ ceremony Ààrẹ Ọ̀nà Kakanfò. Tó bá yá, ajá rẹ tiwa fúnra wa. Ìwọ náà dẹ̀ mọ̀, ẹ̀rù ló ń bà. The way I'm looking at it, ẹ̀rù ló ń bà Gani. Ṣẹ́gun tó bà lẹ́rù, ó mọ̀ pé anytime from now, Yorùbá lè yarí pa àwọn òfóun láàrẹ mọ́. Èyí tó ń bà lẹ́rù yẹn, tó ní gbogbo wọn tí Ìgbòho ṣe kò lè ṣe é. Níṣẹ́ la ní kájọ ṣe ní tùbínùbí tẹ́lẹ̀. Èmi promote unity tẹ́lẹ̀ ni. Mo fẹ́ kí gbogbo àtiwọ́ o àti Ìgbòho kẹjọ ṣe, but it is now obvious pẹ̀lú tẹ́ ń ṣe yìí. Gbàrà orí pé Ìgbòho bẹ̀rẹ̀ báyìí ní Ìgbòho tó lọ lúgbòho náà ti bẹ̀rẹ̀, náà ti jáde fún onígbòmọ̀kó páàkì ló kọ́ jáde tó dẹ̀bẹ̀ sí ní ṣépè ríbíríbíríbí. Ìyẹn ti wà obvious pé láéláyé, òkun àtọ̀sà níyẹn ẹ̀ lè pàdé. Two parallel lines cannot meet. Two parallel lines wà àti Ìgbòho ẹjẹ́ àjọ dúró ẹ̀ tí kì bá ṣe kórìí ẹ̀ ò pé ẹ̀ ní tìjú ẹ̀ ronú. Sásìkò tó yẹ ká máa ṣe ìwọ́jú mi, èmi ò ju ẹ̀ rè. Sásìkò tó yẹ káwa Yorùbá ká fìmọ̀ ṣọ̀kan, ká jọ fight common enemy kọ́ yìí. Ó ní wọ́n tún ti dá mi lẹ̀ lọ́dọ̀ wọn yẹn. Ojoojúmọ́ ni wọ́n ń dá kinní yẹn lẹ̀ lóríṣiríṣi. Àwọn lákúráwàsì, àwọn mèmálàmù, àwọn oríṣiríṣi orúkọ ni wọ́n jẹ́. Cartel ní business empire lóníkálukú sọ́dà. Wọ́n ti sọ di small scale business tó mú billions wá. Gbogbo wọn dẹ̀ ni wọ́n ní chief sponsor. Wọ́n ti sọ di pé tẹ́lẹ̀ bá ti tẹ́lẹ̀, ìwọ ti tó yàgbá, ìyàwó náà yàgbá. Wọ́n ti sọ, wọ́n ti rí wa lẹ̀ Yorùbá bíi sùfáyò. Wọ́n ti rọ́mọ Nàìjíríà bí ọ̀dẹ̀. Wọ́n ṣe ń gbé ká ń gbé Haúsá, wọ́n ń gbé Yíbò, náà ń gbé Yorùbá. Sótẹ̀ wá ní ti Yorùbá yìí, wọ́n ṣẹ̀ wá chíjú sí wa lẹ̀ Yorùbá. Kí gbogbo wa panu mọ́ ká máa wá wò. It will be appalling for us. It will be a fool of every one of us. Gbogbo wa panu mọ́ ká máa wò bẹ́ẹ̀, ká máa rẹ́ nìkan tó máa sọ bóyá mo ṣe tán. Ìgbòho fi odidi mansion sílẹ̀, ó fàyà rọkú, ẹ wá rí dínkù ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ gbogbo nǹkan táwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan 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 jáde tí wọ́n sọ lórí ọ̀rọ̀ pé àní kí Gani Adams kó jáwọ́ lẹ́yìn Ìgbòho. Ẹ jẹ́ àjọ wò.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ o. Mo kẹ́yìn brother mi, mo kẹ́yìn sister mi, mo kí gbogbo ẹ̀yin bàbá mi, mo kẹ́yìn ìyá mi, mo dẹ̀ kí gbogbo ọmọ Yorùbá pátá. Ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè o. Ta ni personal adviser àwọn OPC? Ta ni personal adviser àwọn OPC? Because ká ní mo mọ personal adviser àwọn OPC ni, ó yẹ kéèyàn, mi ò rò bóyá àwọn OPC ní adviser. Ká ní ẹ ní adviser ni, gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ́ ń jáde, tẹ́ wá ń bú Gbòho, tẹ́ ń sọ̀rọ̀ sí Gbòho, tẹ́ ń sọ̀rọ̀ sáwọn èèyàn nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ n sọ̀kọ́ fún yín. Ìgbòho kọ́ ní ìṣòro yín o. Ìgbòho kọ́ ní problem. Mi ò support anybody lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àti Ìgbòho àti Gani Adams. Èèyàn tó bá tójú ẹ̀ tó lè kápá àwọn aṣebi nílẹ̀ Yorùbá, òun lèmi wà pẹ̀lú. Ẹ̀rí pé mi ò ṣe fídíò lórí anybody, bóyá nǹkan tó ń ṣẹlẹ̀, bóyá Fúlàní jíyọ̀ gbé. Ṣùgbọ́n the more bí mo ṣe ń rí àwọn àgbàlagbà, àwọn bàbá bàbá nínú OPC tó ń jáde, tó ń ṣe fídíò lóríṣiríṣi, mo kàn máa ń wò pé sáwọn people yìí, ṣé wọn ní adviser ni? Ṣe rí, Ìgbòho kọ́ ló jẹ́ káwọn púpọ̀ náà ọmọ Yorùbá kọ́ kẹ́yìn sí yín o nílẹ̀ Yorùbá o. Wọ́n ní pé ṣe rí, orí mi má jẹ́ ń fi àná ba ẹ̀ ní jẹ́. Nǹkan tẹ́yìn OPC ti ṣe sẹ́yìn sẹ́yìn, òun ló ń kó bá yín nísìn. Mi ò lè parọ́ fún yín, kò sí ọmọ Yorùbá àtàtà Tó bí dáadáa nílẹ̀ Yorùbá tó lè gba àtẹ̀yìn OPC, mi ò lè parọ́ fún yín. Kò ń ṣègbòho ṣé ò bóyá ogun tó wà nílẹ̀ yìí nísìnyí, ṣe ò bóun ẹ ò bóyá ogun Ìgbòho òun làwọn èèyàn ń bá yín jà nínú ogun nǹkan tẹ́ ti ṣe sẹ́yìn sẹ́yìn ni. Ṣé ẹ mọ̀ nǹkan tẹ́yìn náà ti ṣe sẹ́yìn ni? Àsìkò tó yẹ kẹ́ wá tún ìwà ara yín ṣe, kẹ́ tó orúkọ ara yín ṣe, àsìkò yẹn lẹ́ wà yìí. Ẹ kọ̀ wá ń jáde, ẹ kọ̀ wá ń wíru, ẹ wá ń wíru. Ẹ̀yin tó yẹ pé ṣé ẹ mọ̀ nǹkan tẹ́ ti ṣe ni? Gbogbo àtàwà àwa yìí gan, gbogbo àtàwà ní school, táwà ní secondary school, a lè ka iye ọ̀rẹ́ wa tẹ́ pa, a lè ka iye àwọn classmates wa tẹ́ pa, tó jẹ́ pé Ọkọ́ta lèmi ti lọ school. Mushin Boys High School mo lọ, Mushin Boys High School, tó ń pa máa wà ní school báyìí, àwọn OPC kọ́ máa ya dé nígbà àwọn OPC tútù bẹ̀rẹ̀ lágọ̀ọ́ o. Àwọn OPC, gbogbo àwọn ọmọ school máa ya síta, wọn máa bẹ̀rẹ̀ sí ní sá lọ lẹ́ka tó mọ̀, ìbọn lè bá bí ọmọ school márùn-ún tọ́dẹ̀ máa kú, tọ́jọ́ ọmọ Yorùbá. Ní roundabout ń bẹ̀, àwọn ọlọ́kadà tó bá dúró, tó ń gbèrò, tó ń wá ọ̀rọ̀ ajé, bọ́ ẹ fẹ́ bọ́mọ, bọ́ ẹ fẹ́ bọ́yàwó wọn, ìbọn máa bà wọ́n. Ká tó mọ̀, ẹ lè pa ọlọ́kadà bíi mẹ́ta tọ́jọ́ ọmọ Yorùbá. Àwọn ìyá tó ń tèso ní express, tó ń tèso ní express ní after àgọ́, ọ lè máa bọ̀ báyìí, kẹ́ tó mọ̀, ẹ máa yìnbọn fún àwọn yẹlẹ́so. Àwọn yẹlẹ́so máa kú lẹ́gbẹ̀ẹ́ títì, àwọn yẹlẹ́so máa kú lẹ́gbẹ̀ẹ́ títì tọ́jọ́ ọmọ Yorùbá. Gbà míì, a lè máa, àwọn ọmọ school, a lè wà nínú mọ́tò tá a máa máa lọ́lé. Tẹ́ bá ti ń bọ̀ pẹ̀lú convoy yìí báyìí, tẹ́ ń bọ̀ gbúrúgbúrú, tẹ́ ń bọ̀, àwọn onímọ́tò tó ń gbé wa bọ̀ nínú mọ́tò táwọn ọmọ school wà, a lè máa bọ̀ báyìí. Tó bá ti lè block yín báyìí, ẹ máa já wọn bọ́lẹ̀, ẹ máa bẹ̀rẹ̀ sí ní nà wọ́n lẹ́gba ni. Ẹ máa nà dírẹ́fà yẹn àfi tí dírẹ́fà yẹn bá kú, àfi tí dírẹ́fà yẹn bá kú, tọ́jú ọmọ Yorùbá. So àmọye nǹkan, àmọye ọkọ ọlọ́kọ, ìyàwó oníyàwó, tó jẹ́ pé ọkọ àtìyàwó lè máa jà, ó lè jẹ́ pé ti kẹnu síyàwó, ìyàwó ò gbà, ìyàwó wá pè yín pé ọkọ òun náà, òun ẹ lọ gbé ọkọ lọ́kọ, ẹ nà, àfi tọkọ yẹn bá jáde, tó bá máa dijọ́ kejì, àgbọ̀n pọkọ yẹn ti kú, tó jẹ́ ọmọ Yorùbá. Àmọye nǹkan tẹ́ ti ṣe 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 fáwọn ọmọ Yorùbá ló ń jẹ́ káwọn ọmọ Yorùbá bínú sí yín. Àmọye nǹkan lóríṣiríṣi tẹ́ ti ṣe fún àwọn, àmọye ogun tẹ́ ti jà, àmọye police station tẹ́ ti sún ní Sọlọ̀, Ọkọ́ta police station ẹ̀ sún. Mélòó mélòó la fẹ́ kà? Nígbà táwọn àwọn school lọ́kọ́ta, ẹ lè máa jàbọ̀ láti century báyìí, ká tó mọ̀ wípé èèyàn àtèèyàn lè máa jà nínú school báyìí. Bóyá ẹ̀gbọ́n ẹ̀ OPC ni, á lọ pẹ̀gbọ́n ẹ̀ wá, ọ máa ya wọnú school, wọ́n á bẹ̀rẹ̀ sí nínú anybody nípa kẹ́rù gba àwọn ọmọ school máa bẹ̀rẹ̀ sí ní sáré jáde. Níbi táwọn ọmọ school bá ti ń sáré jáde lọ, ìbọn lè bá èèyàn bíi márùn-ún tó máa kú. Àmọye nǹkan tẹ́ ti ṣe sílẹ̀ Yorùbá tó ń jẹ́ kí inú bí àwọn ọmọ Yorùbá. Kò ń ṣọ̀rọ̀ Sunday Igboho. Ìtò ẹ̀ mo ṣe ń bèèrè pé ta ni adviser yín OPC? Ta ni adviser yín? Ṣe rò bóyá ìtorí Ìgbòho làwọn èèyàn ṣe ń kẹ̀yìn sí yín ni? Kò ń ṣe ìtorí Ìgbòho, ìtorí nǹkan tẹ́ ti ṣe sílẹ̀ Yorùbá ni. Àmọye nǹkan tẹ́ ti ṣe ìsìn gangan ló wáyé kẹ́ tó orúkọ ara yín ṣe, kẹ́ tó ara yín pa, kẹ́ jáde, kẹ́ jà fún ọmọ Yorùbá, káwọn ọmọ Yorùbá lè mọ̀ pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ àwọn. Ẹ mọ̀ pé lójú púpọ̀ ọmọ Yorùbá, ọ̀tá ilẹ̀ Yorùbá lẹ jẹ́ ni. Ṣẹ́yìn ò mọ̀ ni? Ìwọ̀n OPC nìkan ló ń gba tó OPC. Èèyàn, àwọn èèyàn yín nìkan lè lè gbà tiyín, ṣùgbọ́n ọmọ Yorùbá tó rí ẹ̀ bá pé, tó jẹ́ ọmọ Yorùbá tàtà, kò sọ ọmọ Yorùbá tó máa gba tiyín nítorí nǹkan tẹ́ ti ṣe sílẹ̀ Yorùbá. So kẹ́ gbé ọ̀rọ̀ Ìgbòho sẹ́gbẹ̀ẹ́. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ jà fúnlẹ̀ Yorùbá, ẹ jáde kẹ́ jà. Kó ń ṣe àwáwí, àwáwí, àwáwí. Ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà tó yẹ ká tiẹ̀ máa bá kinní yìí lórí yín, tó yẹ ká tiẹ̀ máa bá kinní yìí lórí yín, tó yẹ ká tiẹ̀ máa bá kinní yìí lórí yín, ẹ wá dín pé ẹ̀kọ́ ń consume, ẹ̀kọ́ ń ṣe users kiri ní orí Facebook. Èmi ò wá sọ̀rọ̀ sí yín, mo wá advice yín ni pé ẹ lọ tún ara yín ṣe, ẹ lọ tún ara yín ṣe. Ìtorí Ìgbòho kọ́ làwọn èèyàn ṣe ń bá yín jà, ìtorí Ìgbòho kọ́ làwọn ọmọ Yorùbá ṣe ń bínú sí yín, ìtorí nǹkan tẹ́ ti ṣe sílẹ̀ Yorùbá sẹ́yìn sẹ́yìn ni. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ o. Adviser yín lèmi wá bá sọ̀rọ̀ because mo rí pé ó dà ń pẹ́yìn OPC ẹ̀ ní good adviser. Nítorí tẹ́ bá ní good adviser ni, ó yẹ kó máa caution yín bẹ́ẹ̀ ṣe ń jáde tẹkàn wá ń disgrace. Ẹ mọ̀ pé gbogbo fídíò tẹ́ ń ṣe, wá ń disgrace ara yín ni, ẹ wá ń disgrace ara yín ni. Ẹ mọ̀ ní nítorí kò sọ ọmọ Yorùbá tó fẹ́ gbọ́ yín, kò sọ ọmọ Yorùbá tó rẹ̀ pé tó fẹ́ tẹ̀lé yín OPC. Mi ò lè parọ́ fún yín. So ẹ gbé tí Ìgbòho sẹ́gbẹ̀ẹ́. Ìgbòho kọ́ ni problem yín, bí pé kẹ wábẹ́ ẹ máa tún orúkọ ara yín ṣe, nítorí orúkọ ẹ̀yin OPC ti bàjẹ́ gan. Ṣé mọ̀ ni? Orúkọ ẹ̀yin OPC ti bàjẹ́ gan. Tí gbogbo àwọn ọmọ Yorùbá bá bẹ̀rẹ̀ sí ní wá sọ story wọn nípa experience tèmi nípa OPC nìyẹn. Ọkọ́ta mo ti lọ school, mo mọ iye ẹ̀mí ọmọ Yorùbá tó tọwọ́ yín bọ́ lọ́kọ́ta. Mo mọ ẹ̀mí ọmọ Yorùbá tó ti ọwọ́ ẹ̀yin OPC bọ́ lọ́kọ̀tà. Ṣé onímọ́tò tẹ pa ni? Ṣé ọlọ́kadà tẹ pa ni? Ṣáwọn ọmọ school tó já àwọn ọmọ ọ̀rẹ́ wa tẹ pa ni? Tó yẹ pé tá a bá jáde ní school báyìí, ká tó mọ, ìbọn lè bá ọmọ school bíi márùn-ún, bíi 10 lójúmọ́. Mélòó la fẹ́ kà? Mélòó la fẹ́ kà?
So ẹ̀yin ní kẹ́ lọ tún ara yín ṣe, kẹ́ gbé tí Ìgbòho sẹ́gbẹ̀ẹ́. Ìgbòho kọ́ ni problem yín. Nǹkan tẹ́ ti ṣe fáwọn ọmọ Yorùbá ni nǹkan tẹ́ ti ṣe fáwọn ọmọ Yorùbá. Good adviser, tẹ́ bá ní good adviser, ó yẹ kó máa caution yín bẹ́ẹ̀ ṣe ń jáde tẹkọ̀ wá. Ẹ mọ̀ pé kàn ń disgrace ara yín sí ni. Ẹ lọ ṣe the needful thing. The needful thing dẹ̀ ní pé ẹ kóra yín jọ. Tẹ́ bá mọ̀ pé ẹ ti ṣe tán, kò sí pé bóyá ẹ̀ ń gbà proof lọ́wọ́ ẹnì kankan. Kò sí, ẹ lè jáde síta ń sì kẹ́ lọ mú Fúlàní, káwọn ìjọba kan wá sọ pé kìnìún káwọn ọmọ Yorùbá má yà síta ní pé ó ṣe jáyìn tẹ̀ lọ mú kìnìún ni ìjọba máa sọ pé àwọn fẹ́ máa bájà. So ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ mọ́. Advice yìí ni mo bú yín o. Tọ́rọ̀ mi bá dàbí ebú, ẹ má bínú o, kẹ́ má lọ gbé àwọn ọ̀ràn wa o.
Ẹ̀yin lóyè lóyè nílẹ̀ Yorùbá, ẹ dákun, ìgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yìí àti ìmọ̀bi tí ó já sí, kọ́lọ́n jẹ́ kó dá síbi tó dáa. Wọ́n sì ní àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun kó wọ́. Ẹ dákun, sórí ọmọ tuntun kò tí mọ́ wọ́ báyìí. Lórí ọ̀rọ̀ OPC àti ìrù ẹkùn kò ní mo fẹ́ sọ̀rọ̀ nípa yìí. Ṣe rí àwọn èèyàn wa, ẹ dákun, ẹ jẹ́ ká ṣọ́ra níbi ìlara. Nígbà tí a ti rí ẹgbẹ́ OPC, a rí Àmọ̀tẹ́kùn, a rí ìrù ẹkùn, a rí SoSafe, a rí ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, kí ló dé tí gbogbo wa lè parapọ̀ ká wá fi ja ìjà tó wà nílẹ̀ yìí, tó fi wá jẹ́ pé ìlara tẹnìkan la máa ṣe, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àwa OPC, torí member yín ni mí? Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó ń sẹnu wátawàta lónìí lórí ọ̀rọ̀ OPC, ẹlòmíì ò fojú winá n tó ṣẹlẹ̀ nígbà tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá papọ̀ mọ́ ìlú Ìlọrin níjọ́sí. Ẹlòmíì ò mọ̀ ń pa ẹ̀, ó kàn dé from nowhere, ó kàn jáwọ́ ni, ó kàn sọ̀rọ̀. Ó ìdá mi lójú pé ìwọ tó ṣe fídíò tó sọ̀rọ̀ ń pa Chief Sunday Igboho, tó ní Sunday Ehoro, ó dá mi lójú pé wàá pẹ̀lú àwọn tó fọ́ ẹgbẹ́ OPC níjọ́sí tí OPC ń jẹ́ OPC. Àwọn kan ní àwọn Liberty làwọn nínú OPC, ẹgbọ́n ti fọ́. Ẹ má jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ níjọ́sí láàrin OPC, Gani Adams àti Fáṣẹ̀hún, àwọn kan jẹ́ Fásán Fáṣẹ̀hún, àwọn kan jẹ́ Fásán Gani Adams, àwa dojú ìjà kọra wa, àwa ń para wa nínú OPC. Èmi ò kéré o, torí pé kékeré mo wà tí mo ti join OPC. Ẹni tí ò bá mọ̀, OPC ni mí nígbà tí OPC fi ń jẹ́ OPC. Ẹ mọ̀ pé nígbà náà lọ́hùn, ìlú kọ̀ọ̀kan, banner lè máa fi dá zone olúkálùkù mọ̀. Ní tí mo sọ̀rọ̀ yìí, zone Ìnísà ni mí. Bàbá wa tó jẹ́ bàbá Oòduà wa, bàbá ní kọ́lọ́mbà foríjì wọ́n, àtàwọn bàbá wa tán ti papòdà, àwọn ní bàbá Oòduà wa. Bàbá tó bí Chief Ẹgbẹ̀jí ìlú Ìnísà, Ẹgbẹ̀jí Ìnísà, bàbá tó bí Ẹgbẹ̀jí, bàbá ní òní bàbá Oòduà wa nígbà yẹn. OPC ò tí ì mọ̀ sí ajagunbalẹ̀. Ilẹ̀ tá ń gbà, tá ń jagun gbàǹgbà yẹn, kò ń ṣe ilẹ̀ Haúsá o, kò ń ṣe ilẹ̀ Ìgbò o. Láàrin ara wa, láàrin ìlú sílùú ń la ti ń jagun gbalẹ̀. Bí wọ́n ti fọ́ OPC nìyẹn o. OPC fi ń báyàwó OPC sùn, ẹjọ́ tí ó kàn wọ́n lọ́wọ́ kàn wọ́n lẹ́sẹ̀, ẹjọ́ ọkọ àtìyàwó wọ́n mú wá. Bẹ́ẹ̀ sì ni ìwọ tó jó lórí OPC tó jẹ́.
Ṣẹ́ni máa parọ́ ló máa sọ pé lẹ́rìí òun wà lálákejì. Inú mi dùn nígbà tí mo wo fídíò máa yìí, inú mi dùn gan. OPC member ni. Ní tí mo sọ lẹ́ẹ̀kan, allegation tí mo fi kàn wọ́n lẹ́ẹ̀kan, tó bá jẹ́ wrong allegation ni, ọmọ OPC ló ń sọ̀rọ̀ yìí o. Kán gbalẹ̀ onílẹ̀, kán gbàyàwó oníyàwó, kí wọ́n pọkọ lọ́kọ, nǹkan fi OPC wọn ṣe ń gbà ẹ̀yìn ẹ̀ láyé Gani, nígbà Gani ti gba OPC. Ẹ máa gbàṣírí tọkùnrin máa tú o. Nǹkan fi fọ́ OPC mọ́ Fáṣẹ̀hùn lọ́wọ́ nìyẹn o. Gbogbo ìgbà tó bẹ̀rẹ̀ kínní yẹn, Gani, the same Gani Adam 419 ni wọ́n fi ṣe youth leader, ló kó àwọn ọmọ tọ́ọ̀gì, àwọn ọmọ olè, àwọn ọmọ ajagunbalẹ̀, ló kó wọn jọ. Ntóhun náà dẹ̀ ṣe nìyẹn. Ayé ìgbà yẹn lọ Ọbásanjọ́ arrest ẹ̀, tó kó handcuff sí lọ́wọ́. In fact, wọ́n declare wanted gan ni. Pa àwọn èèyàn lọ, wọ́n máa bó ẹgbẹ́ kan tí bọ́ ètò kan sọ̀rọ̀ yẹn sọ ọ̀rọ̀ tí ó kàn wọ́n lọ́wọ́ kàn lẹ́sẹ̀, wọ́n á pa àwọn ìyá ọlọ́jà lọ, wọ́n á kó ọjà àwọn tó ń fọ́ OPC ṣe ń gbà yẹn nìyẹn. Whereas bàbá Fáṣẹ̀hùn tó dálẹ̀, torí ọmọ Yorùbá ló ṣe dálẹ̀. Ẹ máa gbọ́ nǹkan tọkùnrin máa sọ, máa bá ń play ẹ̀ lọ.
OPC fi ń báyàwó OPC sùn. Ẹjọ́ tí ó kàn wọ́n lọ́wọ́, kàn wọ́n lẹ́sẹ̀, ẹjọ́ ọkọ àtìyàwó wọ́n mú wá. Bẹ́ẹ̀ sì ni ìwọ tó jó lórí OPC tó jẹ́ ní zone yẹn tán mẹ́jọ wá bá òun dóyàwó ẹni yẹn, wọ́n wá na ọkọ ìyàwó yẹn àlùbàjẹ́ ni. Arí OPC wọ́n pera wọn lóPC tí wọ́n ń jalè nígbà yẹn, àrí tí wọ́n ń gbèyàn pa aṣáàrin wọn lórí TV tí wọ́n mú wọn nígbà yẹn. Gbàtẹ́ 4PC náà ní gbogbo rádaràdá yẹn bẹ̀rẹ̀ o. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí ọ̀rọ̀ ìrù ẹkùn. Ẹ má jẹ́ ká ṣe lára. Ẹ dákun, sí agbára tá a nígbà tí Ọbásanjọ́ wà lórí ààyè yẹn, Ọbásanjọ́ ló wà lórí ààyè yẹn ńgbà yẹn tí OPC fi ń tó fi ń tó fi strong dáadáa ńgbà yẹn. Ṣé kò sí agbára yẹn mọ́ sí ni lẹ fi ní àfi kí ẹnìkan pàṣẹ fún yín kẹ́ tó wọgbó lọ? Nígbà tá a bá rí àwọn ìrù ẹkùn táwọn ń wọ igbó, Sunday Igboho ó lọ sílùú ẹ̀, wọ́n jẹ́ èèyàn gbé nílùú ẹ̀. Ẹ dákun, kí ni Sunday Igboho ṣe ganan tí ìlara fi wá pọ̀ báyìí? Ìwọ ní Sunday Ehoro, Sunday content creator, kí ló tí ìlara fi pọ̀? Ṣé èpè tí wọ́n ní Aólẹ̀ tó ṣẹ́ fún ìran Yorùbá, ṣé kò tí ì parẹ́ ni? Wá jẹ́ pé ìran Yorùbá a kì í gbà fúnra wa, a kì í fẹ́ nìkan káfíńtà tọ́lọ̀ bá ti gbà fún, a kì í gbà fún. Nígbà tọ́lọ́ ń gbà fún Gani Adams, wọ́n fi Gani Adams ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá. Gbogbo wa la gbà pé bàbá yìí olórí ogun ni. Tẹ́nìkan bá lò ní, ẹnìkan ó lọ̀la ni, ẹnìkan ó faramọ́túnla. Kí ni lára wa OPC? Kí ni lára yín? Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ẹ jẹ́ ká pawọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan. Àgbẹ̀kọ̀yà, OPC, Ìrù Ẹkùn, Àmọ̀tẹ́kùn, So Safe, gbogbo àwọn ẹgbẹ́ wa tó jẹ́ pé ẹgbẹ́ ọdẹ, oríṣiríṣi ẹgbẹ́ nílẹ̀ Yorùbá ló wà. Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká wọgbó lọ. Ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, ẹ dákun, ẹ bá wa ṣe ìpàdé lórí àwọn people yìí. Ìlara yìí pọ̀. Ẹ jẹ́ ká ṣera wa lẹ́yọ̀ kan. Wọ́n ní tí ọ̀ka bá sáwájú, tí paramọ́lẹ̀ bá tẹ̀lé, síjòlá ń bọ̀ lẹ́yìn, kò sẹ́ni tí ó dúró. Ẹ jẹ́ kí OPC sáwájú, kí Ìrù Ẹkùn tẹ̀lé, kámọ̀tẹ́kùn tẹ̀lé, kágbẹ́kọ̀yà tẹ̀lé. Wọn ò bí ìyáláyà bandit, wọn ò bí ìyáláyà wọn dáa. Ẹ wá pín yẹlẹyẹlẹ. Àwọn kan Sunday Ehoro, ah ah, ó sì dá mi lójú pé ẹ̀yin sì jó OPC sá. Fídíò tẹ́ ẹ ṣe yìí, ó dá mi lójú pé Ìbà Gani Adams sí orí tábàárì ni wọn ò ní kí ẹ má ṣe fídíò tẹ́ fẹ́ ṣe yìí, àbí ó kù díẹ̀ káàtó fúnra Yorùbá o. Sáà tá a fẹ́ gbalẹ̀ Yorùbá náà ní lọ́wọ́ àwọn ajínigbé, àwọn náà là ń ṣe ọ̀bọ̀yọ̀bọ̀ yìí. Tó bá yá ń sìn, Ìrù Ẹkùn àti OPC á wà fèsì ara wa, á máa para wa bẹ́ẹ̀ sì ṣe ń jọ́ sí láyé Fáṣẹ̀hùn àti Gani Adams. Ṣe tó kàn lọ́rọ̀ wa nìyẹn. Ẹ̀yin àgbàlagbà, ẹ bá wá nǹkan ṣe sí o. Ọ̀rọ̀ yìí, bí tí ó já sí kò tí ì yé wa o lórí ọ̀rọ̀ àwọn OPC àti Ìrù Ẹkùn. Ẹ jẹ́ ká ṣọ́ra fún ìlara. Ẹni tọ́lọ́ bá gbà fún, Ọlọ́run ti gbà fún nìyẹn o.
Èèyàn ń ṣe títí ẹ̀, ó wọnú gbó lọ, ó ń gbò wàhálà tó ń ṣẹlẹ̀ online lẹ́jọ́ mẹ́ta. Ẹ̀yin ọmọ ẹgbẹ́ OPC, ẹ̀yin ọmọ Gani Adams, ẹ̀yin lẹ fà á, ẹ̀yin lẹ dá wàhálà lẹ̀. Torí tá a bá lọ tún online látòkè délẹ̀, ẹ lè rí bí kankan, fídíò kankan tí Sunday Igboho tó ti bú Gani Adams àbí tó ti bú ọmọ ẹgbẹ́ OPC. Èèyàn ń ṣe títí ẹ̀, ó wọnú gbó lọ, ó ń ṣe akitiyan, ó ń gbìyànjú ní pé kọ́lọ́run jẹ́ kó ṣeé ṣe kóun rí àwọn people yìí gbà jáde. Ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní attack ẹ̀. Ẹ wá ní ká má jáde fún yín. Ìgbà tó ń jà fún Yorùbá Nation, gbogbo yín lẹ wà lẹ́yìn ẹ̀ o. Ó wá di pé ó wá ń ṣe security nísìnyí, ẹ wá bẹ̀rẹ̀ sí ní against ẹ̀. Ẹ̀ ń rí bẹ́ẹ̀ ní pé ó fẹ́ gba glory yín àbí? Ọ̀sìn nǹkan tẹ́mi rí tó ṣẹlẹ̀ láàrin yẹn nìyẹn. Nǹkan tó fà á sí ogun fi ń jáde, tẹ fi ń attack ẹ̀ nìyẹn, tẹ fi ń attack ẹ̀. Ọ̀tún jáde, wọ́n attack ẹ̀. Ọ̀tún jáde, wọ́n attack ẹ̀. Kó ní kálukú ṣe títí ẹ̀ náà, kò affect yín, kò bògo títí yín mọ́lẹ̀. So kí wá ló ń bí yín nínú? Àní lórí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, lórí security tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tó bá jẹ́ pé LASTMA ló mọ ìbọn gbé, ló ní nǹkan tó lè fi yọ wá kó nínú nǹkan tá a kó sí i, ẹ fi LASTMA lẹ̀ kó bọ́ síwájú. Mo ti sọnù fídíò mi kan tí mo ṣe rí, mo ní tí balógun ìlú bá kọ̀ tó lóun ò jagun, ẹ ti Akínrógun síwájú, ẹ mú Jagunmólú, ẹ fi tẹ̀lé. Sunday Igboho bú yín náà, bàbá yóò jáde kó sọ̀rọ̀ rí, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ fọ̀tọ̀fọ̀tọ̀ online. Ẹ wá ní pé láṣìírí ẹ̀kan lọ́wọ́, àṣírí kílẹ̀ ní lọ́wọ́? Èèyàn tó bẹ̀rẹ̀ ni tó ń wòdì onídìí. Ẹ bá mi tá lórobó pé ìdí tiẹ̀ náà ti sílẹ̀ fáráyé o. Tẹ bá ní pé láṣìírí tiẹ̀ lọ́wọ́, ẹ rántí pé àwọn kan náà wà tán láṣìírí tiyín náà lọ́wọ́. Ṣé gbogbo iṣẹ́ mọ́ ni? Ṣé gbogbo yín mọ́ ni? Ṣé ẹ mọ́ ni?
Gbogbo yín lẹ mọ̀ náà. Ah, ó ga lára yín o, Yorùbá, ẹ nírònú rárá.
Mi ti ríbi kan kan tí olóyè Sunday Igboho fún ara ẹ ti jáde tó sọ̀rọ̀ against yín. So àwọn tó ń jáde, ẹni olóyè Sunday Igboho ló fún wọn lówó, tó sponsor wọn láti máa sọ̀rọ̀ sí yín. So gbogbo ìpè tẹ́ ń ṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ yín fàṣẹ ṣépè, ẹ̀ ń lọ sídi ogun yẹn, ń lọ sídi kíní kan tó ẹ̀ sì jẹ́ ọmọ Yorùbá. Ẹ̀ sọ nǹkan tó lóye Igboho ṣe gan pàtó láti máa ṣépè fún. Bóyá bó ṣe jáde láti ràn wá lọ́wọ́ àsọmọ Yorùbá tó jẹ́, tó nítara ọmọ Yorùbá lára, tó ń ta lára pé ọmọ Yorùbá wọn gbọ́dọ̀ yan ọmọ Yorùbá jẹ níbi kankan. Bóyá yẹn ni ó ń dùn yín ni o, bí nǹkan ni o, ẹ sọ ẹ sákọ̀ ń ṣépè. Mo fẹ́ fàsìkò yìí sọ fún yín pé ẹ̀yin lẹ lè pé yín gbogbo ìtẹ́ iṣẹ́, gbogbo ìtẹ́ iṣẹ́ pátápátá pátápátá, ìtẹ́ fàṣẹṣẹ́ tẹ́ fẹ́ ní òfò ṣẹ́, ẹ̀yin lẹ ní gbogbo ẹ̀. Torí èmi ò rí nǹkan kan tó lè Sunday Igboho fi deserve ìpè lẹ́nu anybody tó jẹ́ ọmọ Yorùbá, tó o bá lọ́wọ́ ní ìjínigbé, ìpànìyàn tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, tó o bá fẹ́ máa fi ẹ̀mí àwọn èèyàn ṣe politics nílẹ̀ Yorùbá yìí. Èmi ò rí di pàtàkì kan tó lè Sunday Igboho fi deserve ìpè lọ́wọ́ ìwọ tó jọmọ Yorùbá. Bóyá ìwọ jẹ́ OPC, bóyá ìwọ jẹ́ ẹ ẹ o wà nínú nǹkan nínú Àmọ̀tẹ́kùn, bóyá any security organization tó belong to, tó jọ as far as gbà tó jọmọ Yorùbá, olóyè Sunday Igboho deserve ìpè lọ́wọ́ anybody tó jẹ́ ọmọ Yorùbá. Àdúrà lolóyè Sunday Igboho ló deserve lọ́wọ́ gbogbo wa tá a jẹ́ ọmọ Yorùbá, tó sì jẹ́ pé ẹ ṣàdúrà fún, ẹ ṣàdúrà fún, Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Àwa tá a jẹ́ tiwọn, àdúrà wa, ẹlẹ́dàá wa a máa ṣàbò lórí ọmọ Adéyẹmọ ní gbogbo ibi tí wọ́n bá lọ, ní gbogbo ibi tí wọ́n bá wà. So fẹ́yìn tẹ́ ń ṣépè, ẹ̀yin lẹ́ lè pé yín o, because olóyè Sunday Igboho ò deserve èpè lọ́wọ́ ẹnì kankan yín, torí èmi ò rí nǹkan kan tí wọ́n fi ṣe yín. So èmi kàn fẹ́ bẹ̀ yín ni o, èmi kàn fẹ́ bẹ̀ yín ni o, kẹ́ ẹ stop gbogbo kinní yìí nísìnyí, torí pé ẹni tẹ́ ń ṣépè fún, ẹni tẹ́ ń ṣépè fún tí ó wùwà ìpè, ìwọ tó ṣépè ló lè pè ẹ́. Bí irú tèmi báyìí, mi tí ì Olóyè Sunday Igboho rí, yàtọ̀ sí pé online kí n rí wọn online, kí n rí wọn ní tẹlifíṣàn. Mi tí ì rí wọn, wọn àti ríra face to face rí. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe rí. So that is, ẹ̀yin náà ń gbowó lọ́wọ́ ẹni tẹ́ ń defend nìyẹn láti máa attack olóyè Sunday Igboho. Nígbà tẹ́ ní olóyè Sunday Igboho fáwọn nǹkan ló kọ́ máa attack yín, that is, ẹ̀yin náà ń gbowó lọ́wọ́ àwọn èèyàn láti máa attack olóyè Sunday Igboho. So nǹkan tẹ́mi ò bá suggest tẹ́ ẹ̀ bá ṣe instead gbogbo eléyìí tẹ́ ẹ̀ ṣe yìí, pé lóòótọ́ àánú ọmọ Yorùbá wà lójú yẹn, láàánú wa lójú. Àwọn èèyàn sì wà nínú gbó rẹpẹtẹ táwọn Fúlàní jí kò, táwọn ọ̀daràn yìí jí kò. Ẹ̀yin náà ẹ̀ bá tẹ̀ gbégbèsè kan kẹ̀tẹ̀ ṣàṣeyọrí kan káàrí ẹ́, a máa fàdúrà ràn yín lọ́wọ́ ni, torí pé tiwa ni gbogbo yín. But kẹ́nìkan wá jáde láti ràn wá lọ́wọ́, kẹ́yìn ẹ̀yin group kan tún wà láti máa attack ẹni tó ràn wá lọ́wọ́, tẹ̀sí jọmọ Yorùbá. Mi rò bóyá yẹn mú làákàyè dání, mi rò bó mọ́pọlọ dání. So olóyè Adéyẹmọ Ìgbòho ṣà ò deserve èpè lọ́wọ́ anybody. Olóyè ò sì di ẹnìkankan mú kó má lọ, kó má ṣe tiẹ̀. Wọnú igbó lọ, ìwọ náà lọ, ìwọ náà lọ jà fún wa, lọ jà fọmọ Yorùbá, lọ jà fún ọmọ Yorùbá tó yẹ pé lóòótọ́ o ò ní. Olóyè Sunday Igboho dúró de ìjọba títí tí ó rí pé ìjọba ò ṣe kankan sí, ó padà, ara ẹ̀ ò gbá, wọnú igbó lọ. Ẹ̀yin wá, ẹ̀yin condemn ẹ̀, ẹ̀ ń ṣe pé ẹ̀ ń ṣe oríṣiríṣi gan láì nídìí. Ẹ̀yin lẹ lè pe yín sà mà, ẹ̀yin lẹ lè ṣe, ẹ̀yin lẹ lè pe yín, ẹ̀yin lẹ ní èpè yín, ẹ̀yin lẹ lè pe yín. Mo fàsìkò yìí sọ bẹ́ẹ̀ fún yín. So ẹ yé ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì wà nínú igbó rẹpẹtẹ. Àwọn ọmọ tí wọ́n jí kó ní Ọ̀yọ́ ní oríire yẹn, wọn ò tí ì rí wọn gbà títí dísà àtàwọn tíṣà yẹn. Olóyè Sunday Igboho ń try gbogbo possible best láti ṣe gbogbo kinní wọ̀nyí. Èpè attack lẹ́ attack wọn, attack wọn, attack wọn. Ṣọwọ́ yìí wà nídìí ìpànìyàn ni? Ṣé ẹ darapọ̀ mọ́ Fúlàní ni láti máa jí wa gbé nílẹ̀ Yorùbá? Ẹ sì ń pera yín lọ́mọ Yorùbá. Ṣé bọ́mọ Yorùbá lẹ́yìn? Àbí wọ́n gbóyin pé àbí ẹ nífẹ̀ẹ́ Yorùbá lọ́kàn ni? Ẹ nífẹ̀ẹ́ Yorùbá, ìfẹ́ Yorùbá ò sí lọ́kàn ẹ, kàn ń jọmọ Yorùbá ni. Ọ̀pọ̀lọpọ̀ yín, bóyá wọ́n gbóyún yín wá ni, bóyá ẹ mix pẹ̀lú èdè mi, I don't know, because tẹ́ ẹ bá jọmọ Yorùbá, tẹ́ ẹ nífẹ̀ẹ́ Yorùbá, ẹ nǹkan tẹ́ ń ṣe lásìkò yẹ, ẹ gbọ́dọ̀ dánwò, kò dá, aburú gbáà ni. Ó worse ju Fúlàní tó ń jí wa gbé gan lọ ní nǹkan tẹ́ ń ṣe yìí. So kẹ́ ẹ jẹ́ lọ kọ́ ọwọ́ ọmọ yín báṣọ, kẹ́ behave normal. Orí Yorùbá pé àmọ́ nǹkan tá à ń ṣe, àwọn ò kì í ṣe terrorist. So tí ogun kan, tí nǹkan bá wá ń dààmú wa nílẹ̀ wa, ẹni tó bá jáde láti ràn wá lọ́wọ́, mi rò pé yẹ ká tún máa attack ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ share fídíò yìí kó délé, kó dókó, kó dọ́dẹ̀ fíwẹ̀, káwọn tó ń hùwà burúkú yìí kí wọ́n lọ sọ agbẹjẹmọ́wọ́, kí wọ́n kọ́ ọmọ wọn bá ṣọ. Ẹ ṣeun, ó dàbọ̀.
Ráàánú gbà, bóyá òun jẹun, òun mu, àánú kan nìyẹn. Àwọn àánú kan wà tí ò lẹ́gbẹ́, a máa gbàdúrà yẹn. Ṣùgbọ́n eléyìí, ṣé rí, ẹ máa gbàdúrà fún Sunday Igboho, torí Yorùbá ò lè never ronú. Ohun tí Yorùbá ò dẹ̀ fi ní never ronú ni wípé ìjẹkújẹ ò ń jẹ́ kí Yorùbá ó gbọ́n. Tí Yorùbá bá ti róúnjẹ jẹ, Tó ti róbìnrin gbé àbùṣebùṣe. Yorùbá ò ń ronú ọ̀la. Yorùbá tó bá ń wá alágàbàǹgebè, ọlọ́tẹ̀, alábòsí èèyàn, Yorùbá ni. Kò sẹ́ni tó wá mọ Yorùbá mú bí kò ṣe Haúsá. Wọ́n mọ̀ pa gọ̀. Haúsá lówó, owó náà máa fi ń tan Yorùbá. Àá wá ta ọjọ́ ọ̀la wa fún àwọn Haúsá. Ọ̀pẹ̀kẹ́tẹ̀ lè máa dàgbà kínú Ádámọ̀ máa bàjẹ́. Wọ́n ń wọ ìlú wa nílẹ̀ Yorùbá, wọ́n ń kó wa lọ sínú igbó, wọ́n ń gba owó lọ́wọ́ wa. Àwọn àgbẹ̀ ò lóko mọ́. Àwọn ìyá tó ń ṣe gàrí, wọn rí gàrí ṣe mọ́. Oúnjẹ lè koko, ata wọn, ata tá à ń jẹ nílẹ̀ Yorùbá, ilẹ̀ Haúsá ló ti ń kó wa. Ṣáwa kì í gbé ata nílẹ̀ wa tó ń so ni? Àlùbọ́sà a lè gbìn nílẹ̀ wa kó wù. A ní èso, a ní ọ̀gẹ̀dẹ̀. Most of the fruit, nǹkan bẹ̀ lọ́wọ́ yìí, ilẹ̀ Haúsá ló ti ń kó wa. Ẹ̀rù ti bà wá, a lè lóko mọ́. Sunday Igboho wá jáde, ọ̀pọ̀lọpọ̀ wá sọ pé ẹnu ló ń ṣe. Ẹ ṣáà ń tà fún àwọn Fúlàní, ẹ ń tà fún àwọn Haúsá. Yorùbá sọ pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ẹlòmíì. Ọjọ́ tẹ́ ẹ bá ti rorí, ọjọ́ ìlẹ̀bàgbọ́n. Yorùbá ò dẹ̀ lè never rorí. Yes, a lè never rorí. Ṣèbọ́kọ tiẹ̀ sùn tiẹ̀ mọ́jú. Sunday Igboho sùn tìyàwó ẹ̀, ó wà nínú igbó. Ó tiẹ̀ jọ́lẹ̀, kò jọ́lẹ̀, ẹ tiẹ̀ encourage ẹ̀, ẹ encourage ẹ̀. Ẹ wá fẹ́ ta ẹ láwọn ọmọ Fúlàní tó kan tó bàtẹ ẹsẹ̀ Sunday, wọ́n ṣẹnu wóróworó sí Sunday. Èyí náà wá ń comment. Ah, bó o bá tara alẹ́ ẹ lọ́pọ̀, o ò ní ríra lọ́wọ́n. Ìwà bírú Sunday Igboho ajẹnu family ẹ ló ti jáde, wàá máa yẹ̀yẹ́ ẹ̀. Lóòótọ́ kò kàwé, kò ní bàbá, kò ní bàbá kankan tó jẹ́ olówó nínú ìlú, ṣùgbọ́n ìlú yìí la bí sí. Ibì kan lórúkọ ti máa ń bẹ̀rẹ̀. Encourage ẹ̀, ẹ encourage ẹ̀, ẹ má discourage ẹ̀. Ó mọ̀ ṣe o, kò mọ̀ ṣe o, ẹ sà, àánú kan ni. Ẹ Àmàlà freedom fighter, ẹlẹ́jọ́ ni, ẹlẹ́nu ni, nǹkan ò tí ì dá wa àti ẹ̀ papọ̀ rí. Sórí ọwọ́ ẹ̀ tó fi ń comment yẹn, ó lè ṣeé ṣe kó padà kó bá ẹ. Ṣọ́kọ títí ẹ tó ń ṣe security tí ò ní bọ́ lọ́wọ́, tó mú kóńdó dání, òun ló fẹ́ kọ́lọ́kọ́lọ́ báwọn Boko Haram jà. Ìbáwọn ọmọ títí ẹ lọ sọ pé kọ́ máa lọ ṣe protest yìí, protest lásán ló ní kọ́ máa lọ ṣe o. Ọmọlọ́mọ tiẹ̀ ń jáde, ó tiẹ̀ ń tiraka. Tá a bá nírú ẹ̀bí mẹ́ta nílẹ̀ Yorùbá, ṣé wọ́n á dún màwúrú mọ́ wa? Jòkó síbẹ̀. Àwọn ìyá tó wà lábúlé ni wọ́n ti ní kọ́ máa bọ̀ lẹ́kọ̀ọ́ yìí. Oko Parkinson, àwọn màálù ló ń jẹ́ yẹn náà nice. Haúsá ló ń sin màálù, àwa là ń rà jẹ. Bá a ṣe wúrẹ́ ládùúgbò, wọ́n wá jí kókílẹ̀ tó mọ́. Bá a ṣe dìyẹ ládùúgbò, tó bá jáde lọ, wọn ò padà wọlé mọ́. Kí ni Yorùbá fẹ́ jẹ? Wọ́n á fún yín pa tẹ́bi ó fi pa yín kú. Ẹ padà lọ tọrọ oúnjẹ nílé Haúsá ni tí ẹ bá ti apply wisdom. Àti president wọn ò ṣe dáadáa. Ẹ mú nínú àwọn tó fẹ́ jáde president yìí, ẹ mú ẹni tó dá wá. Èwo ló sọ̀nà ọmọ jókòó tì mí? Ìkan jẹ́ ẹrù, ìkan jẹ yẹ̀pẹ̀. Èmi ò support ìjọba kankan, torí bára ṣe ní ẹ lára ni èmi náà. Nǹkan tó ń ṣe ẹ́ ń ṣe èmi náà. Ṣùgbọ́n mo kàn tí ẹ wo Nàìjíríà pé ta ni ẹ olóòótọ́? Ọmọ kékeré ta bí lẹ́nìí, tẹ́ bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ wípé
What do you want?
tó o bá di gómìnà lọ́la, kí ló fẹ́ ṣe? Á ní mo fẹ́ lọ kówó jẹ. Yes, ẹ wo iye owó tí wọ́n allocate fáwọn local government. Ẹ wo gbogbo ọ̀nà wa bó ṣe rí. Níbo ni wọ́n kó billions of money tó ń bọ́ sọ́wọ́ local government? Níbo ni wọ́n ń kó sí?
Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábí ẹnu tí wọ́n ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV, láti gbóhùn sáfẹ́fẹ́, láti dábí ẹnu tá ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV, gbàgede.